Báyìí làwa yìn Jésù, là yìn Jésù, là yìn Jésù. Báyìí làwa yìn Jésù lógo lójoojúmọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣé àlàáfíà ni gbogbo yín wà lénìí? Ẹ tún káàbọ̀ sórí ètò yìí, Yorùbá with TK. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín nínú ètò náà. Lénìí, ẹ̀kọ́ wa ṣókí ló máa jẹ́. Àwọn àgbààgbà máa sọ pé ṣókí lomi ọbẹ̀ oge. Nǹkan tí a máa wò lénìí ni àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Àwọn ọjọ́ inú ọ̀sẹ̀. Àwọn kan gbàgbọ́ wípé ọjọ́ Monday ni ọ̀sẹ̀ bẹ̀rẹ̀. Kàlẹ́ndà èyí tí ń ṣe kọ́jọ́dá, kí ọjọ́ dá, kọ́jọ́dá. Ó fi hàn wípé ọjọ́ Sunday ni ọ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀ kan. A ó bẹ̀rẹ̀ láti ọjọ́ Sunday. Ọjọ́ Sunday, ọjọ́ Àìkú. Monday, ọjọ́ Ajé. Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ̀. Friday, ọjọ́ Ẹtì. Saturday, ọjọ́ Àbámẹ́ta. Ṣé ó yé yín bẹ́yẹn? Sunday, ọjọ́ Àìkú. Monday, ọjọ́ Ajé. Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ̀. Friday, ọjọ́ Ẹtì. Saturday, ọjọ́ Àbámẹ́ta. Ó ní orin kan tí wọ́n máa ń kọ ní ayé ìgbà tí àwa ń dàgbà. Màá sáré kọ orin yẹn fún yín nísìnyí. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ẹ ṣé tí ẹ tún gbọ́ wa lórí ètò yìí lénìí, ẹ̀yin ènìyàn mi. A pàdé láyọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ó dìgbà.
Báyìí làwa yìn.